Adúpẹ́ fún Ọlọ́run ọba. Òun náà ni ọba tí ń bẹ ká tó máa bẹ, òun náà sì ní ń bẹ lónìí lópin ìgbà tí ó ní káwa náà máa bẹ. Abẹ́ arọ kí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Nábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ gbòǹdà alkiyama. Èyí tí a fi rán ara wa létí ní òní, òun náà ní nípa àmánà tí Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga tó jogún rẹ̀ fún wa àwọn ọmọ Ádámà. Iná ní pé ní ká wá sí orí ilẹ̀ tá a wà lónìí yìí, ká tẹ̀lé òfin Ọlọ́run ọba. Ntó bá ní ká ṣe ká ṣe, ntó bá ní á jìnnà sí ká jìnnà sí tefetefe. Eléyìí là ń pè ní àmánà ní ṣókí. Òun náà sì ní ìpáyà Ọlọ́run ọba. A ó wá rí i pé ní àmánà yìí, Ọlọ́run ọba ó pe àwọn òkè tá ń rí yìí tó tẹ́ àti lẹ́lẹ̀ yìí àtàwọn òkúta ńlá ìpè ní mo fẹ́ fún yín lámàánà yìí. Gbogbo wọn sọ pé ní ò lè gbé, wọn ò lè gbà, torí wọ́n mọ̀ ìpè níyà ìyà tó wà lẹ́yìn àìtẹ̀lé àmánà, àìtẹ̀lé òfin Ọlọ́run ọba, ìyà náà yóò ga, yóò pọ̀. Wọn bá náà ò lè ṣe. Ọmọ Ádámà àwa nu bàbá ni ìwọ Ọlọ́run ọba gbàmọ́ náà fún wa, ó sì gbélé lọ. Ó kún pé ní ká mú Ọlọ́run ọba lọ́kan ṣoṣo, ká sì sìn lónìí nìkan ṣoṣo, ká má mú orogún papọ̀ mọ́ Ọlọ́run ọba. Gbogbo àwọn ọmọ Ádámà ká ṣe dọ́gba dọ́gba láàrin wọn. Èyí tá à ń pè ní ká ṣe déédéé, ká ṣe dọ́gba dọ́gba, ká má yẹn nìkan jẹ. Mùsùlùmí ní í ṣe o, kì í ṣe mùsùlùmí o, ẹ má jà á yàn jẹ, torí ó tako ń tá a gbà ní àmánà látọ̀dọ̀ Ọlọ́run ọba. Ṣé wàá rí àwọn olórí, àwọn olórí tọ́lọ́ ń ṣe ní olùdarí ètò, àmánà tí wọ́n tún ga ju tàwọn yòókù lọ, torí pé ní Ọlọ́run ọba yóò bi wọ́n, yóò bi wọ́n nípa ètò tí wọ́n darí nílé ayé yìí, bó ṣe wò ó mọ, bó ṣe wò ó kéré wọn. Eléyìí ló fà táwọn àyà fi wáyé ní Al-Qur'an tó pọ̀. Ọlọ́run ní àwọn tá a fún ní agbára, yálà agbára towó, agbára tìmọ̀, agbára tàláfíà, agbára tìdarí ètò bí olórí. Ọlọ́run ní àwọn tá a fún ní agbára, alladhina immakkannahum fil ard. N tá à ń fẹ́ lákọ̀ọ́kọ́ kí wọ́n rí i pé ní ìrun wọn dúró déédéé lásìkò, sàká owó wọn kí wọ́n máa yọ lásìkò, lẹ́yìn náà kí wọ́n pa àwọn tí wọ́n wà lẹ́yìn wọn ní àṣẹ pé ní kí wọ́n máa ṣe dáadáa. Wa amaru bil ma'ruf wa nahaw anil munkar, kí wọ́n sì rí i pé ní wọ́n sọ fún àwọn àjọ wọn, àwọn èèyàn lẹ́yìn wọn, pé ní ìwà aburú àgbọ́dọ̀ bá lọ́wọ́ yín. Eléyìí ń bẹ nínú iṣẹ́ tó pàtàkì fọlórí. Ṣé wá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí, àwọn fúnra ara wọn, àwọn fúnra ara wọn aláburú ni wọ́n, aláìdá ni wọ́n. Eléyìí ló fà á tí wọ́n bá ní káwọn èèyàn wá ṣe dáadáa, àwọn èèyàn ò ní gbọ́n tí wọ́n wí. Tí wọ́n bá ní káwọn ṣàìdá, àwọn èèyàn ò ní gbọ́n, torí àwọn náà aláìdá ni wọ́n. Torí náà àárọ̀ àwọn olórí wa, pàápàá jùlọ àwọn tí Ọlọ́run ọba tó gbé ìdarí ètò lé lọ́wọ́, tí wọ́n gbà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n sì ti bẹ̀rẹ̀ ayẹyẹ rẹ̀ lọ láti sìn. Ẹ dákun torí tọlọ́run, ẹ dúó kẹsẹ̀ ń tó yẹ. Ẹ má gbàgbé pé ní àwọn mùsùlùmí dìbò fún yín ní Muslim Muslim, torí pé ní kẹ́bà ṣe dáadáa ni. Tẹ́ bá ṣàìdá, àwọn èèyàn ó tọ́ka sí yín, wọ́n lẹ́yìn mùsùlùmí sọ́tàn yín, sọ́tàn yín. Bàtà ní ká yan Muslim Muslim àti yàn wọ́n, ó tún burú ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ ni. Ọlọ́ọ̀bọ̀ ò ní yóò rí bẹ́ẹ̀ o. Àwọn arọ̀ yín ká ní èèyàn ó dáa, kẹsẹ̀ dáadáa, kẹsẹ̀ dọ́gbadọ́gba. Ọlọ́run ní fúnra ara rẹ̀ ń pa yín láṣẹ láti pé ní àmánà yìí ẹsẹ̀ tó yẹ, ẹ fọlùkálukú lẹ́tọ̀ọ́ rẹ̀. Inna Allaha ya'murukum an tu'addu al-amanati ila ahliha. Tẹ́ ń bá wọn dájọ́ láàrin àwọn èèyàn, ẹ má ní rárá eléyìí mùsùlùmí ni o, Eléyìí kìí ṣe mùsùlùmí, eléyìí elédè báyìí ni, eléyìí láti ilẹ̀ báyìí ló ti wá, eléyìí ṣe elédè wa, eléyìí ṣe mẹlẹ́bí wa, eléyìí rárá o. Dọ́gba dọ́gba, an ta'dilu bayna nas, láàrin àwọn èèyàn, bil adli, ẹ ṣe dọ́gba dọ́gba. À ń rọ̀ yín ló kọ Ọlọ́run, ẹ ṣe dọ́gba dọ́gba. Ọ̀rọ̀ pọ̀ láàrin pé ní àmọ́ ṣàdúà fún yín, ẹ̀yin náà ó sì rí i pé ní ẹ dúó kẹ́yìn àwọn tí wọ́n tọ́ tó ń rọ kiri ká yín, àwọn èèyàn tó dáa, àwọn èèyàn tí wọ́n lẹ́mìí tó dáa, àwọn èèyàn tí wọ́n fẹ́ ṣe dáadáa ní kí wọ́n rọ kiri ká yín láti máa fún yín lámọ̀ràn. Ẹ má jìnnà sáwọn tó ń sòdodo fún yín, ẹ má tilẹ̀kùn ọ̀nà yín. À ń bẹ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga kó má ṣàì fọkàn wa balẹ̀. Ètò tí ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìpè ní àgbéjọba fún àwọn tí Ọlọ́run yàn lẹ́nu ọjọ́ mẹ́ta tá a wà yìí, ayẹyẹ rẹ̀ ti bẹ̀rẹ̀. À ń bẹ Ọlọ́run ọba kó má ṣàì ṣe nírọ̀rùn fún gbogbo wa àti gbogbo àwọn elédè míì náà tí kìí ṣe ti Nàìjíríà. Àmín. We give thanks to Almighty.